Kò tó tún wá surprise mi jù láyé ni pé bí mo ṣe dé sàlẹ̀ báyìí, mo wo everywhere, kò sí ilé o. Àmọ́ bí mo ṣe kó mi lọ wájú báyìí tí mo ní kí n tàn padà báyìí, mo kàn rí ìyàwó mi ni.
Ọlámídé, kí ló dé tó ń dára ẹ̀ láàmú?
Stop it now! Ah, sọ̀rọ̀ pé mo ń ṣeré ni.
Tí bá wọnú kitchen yẹn, tí ìbá ti fọ̀ bẹ́ẹ̀, tí ìbá ti fi gun ẹ̀pà sínú ilé, màá pẹ́ màá dúró tiẹ̀.
Ẹ tẹ́ bá wo àwọn nǹkan kan pẹ̀lú ẹ ti máa rí àwọn àpẹẹrẹ kan. Jínù níyàwó yín.
Ọ̀rẹ́ ọmọ kan, a máa jáde sọ̀rọ̀ ẹ̀. A máa pa àwọn àgbà, àwọn tó nímọ̀. Kí ló ṣe é? Ogun jà èmi.
Ah no, ẹni tó gbógun wá leléyìí tó dẹ̀ ń advice ẹ.
Nípa arábìnrin yẹn, ẹ má ṣèwádìí ẹ̀ rárá rárá.
Bàtà tó ìwọ ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀, èṣù máa gbé wa mì.
À ń sọ fún yín pé alágbára obìnrin ni ìyàwó tẹ́ ẹ fẹ́.
Ọmọ ọlọ́mọ tọ́jà owó jọ tèṣe tó dọ́sẹ̀ wọ́n sì gbà.
Ó kúnlẹ̀ fún mi, bó bá ilé kúnlẹ̀, òjò burúkú ló rọ̀ ń ta. Àrùn sàn án, ìjì ó jà.
Ọlẹ́ gangan lọ máa fẹ́nu lé yìí lẹ̀.
Irọ́ ló pa.